Ilé lẹ́kọ́ ẹ lè sọ pé nǹkan kékeré ṣe rí àdúrà tẹ́ fi bẹ̀rẹ̀ yìí náà, òun náà ló dáa. Ìwé mímọ́ jẹ́ ká mọ̀ wípé àdúrà òun náà ni idà Kìrìsìtẹ́nì. Olúwa yóò jẹ́ ká ṣe tó ju eléyìí lọ. Kò sí wàhálà, ó yá.
Kí ló ṣẹlẹ̀, mama? Honestly speaking, àwọn ò bá tìjà wa o, kẹ́kọ̀ọ́ fáwọn lówó ni.
Mo ti san gbogbo owó.
Ẹ gbọ́dọ̀ jáde. Ẹ fi yẹn lọ, màmá. Kò yẹ yín. Tẹ bá da ẹ̀ pẹ̀lú lásán, kí ló máa ṣẹlẹ̀?
A máa gbówó wa.
Tẹ bá dòkúta lásán, kí ló máa ṣẹlẹ̀?
A máa gbówó wa.
Ó dà kẹ́ ṣe tọ́ lásán yìí bá a máa gbówó wa lọ́wọ́ yín.
A máa gbówó wa lọ́wọ́ yín.
Mọ́mì, ṣé ẹ jẹun lówó tì tẹ́lẹ̀ ni?
Kò sówó tí mi ò san, dédé owó tí wọ́n bí ẹ̀ náà ni mo san kò wọ́n.
Ẹ láìkí ẹ̀gbọ́n nǹkan tó ń sọ. Wọ́n ní pé àwọn ti san gbogbo owó tẹ́ ẹ kọ́ san mi báyìí, owó rẹ̀ tún fẹ́ wá gbọ́.
Ọ̀gbẹ́ni gbẹ́nu sọ.
Ṣé ilé ìbímọ kó jọ wá ni?
Ẹ wo bí mi tẹ̀ dé yìí, tẹ́ bá wà very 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 careful, máa pe ọlọ́pàá fún mi.
Àdé sọ fún yẹn gbẹgbẹgbẹ.
So ìbá ṣe é bí báyìí, o bẹ̀ pẹ́ lẹ́kọ̀ọ́ ṣá.
Olúwa yóò pẹ̀lú yín. Arákùnrin, ẹ jẹ́ ká máa rántí pé Jésù Kristi kò fẹ́ nǹkan bí wàhálà.
Jésù kan nígbà ayé ẹ̀.
Ó lọ́mọ ẹ̀yìn.
Ọmọ ìta ni wọ́n. Peter àti Pétérù, honestly, tí Jésù bá dé ibà ní sábà gbówó ẹ̀ tó a máa
Confirm ẹ ti gbọ́ yẹn. Owó wa ẹ kọ́ bá ẹ máa kà báyìí, ó máa pé sí wa lọ́wọ́ bíbá.
Ẹ jọ̀ọ́, ẹ tiẹ̀ wò pé alàgbà, ẹ wo inú aṣọ mímọ́ tí mo wà yìí, ẹ wo orú ẹni yìí, aráàlú òyìnbó ni wọ́n. Ẹ má ṣe gbogbo nǹkan báyìí.
Ọ̀gá, aláyé, owó yín ti gan ma, kí ló
Kí ló fẹ́ ṣe?
Bàbá, kí ló ṣẹlẹ̀?
Kí ni tèmi ń bẹ̀?
Bàbá, owó yín ti sókè.
Ẹ bá mi gba Bíbélì yìí dání, ẹ jọ̀ọ́, mi ò fẹ́ kó stain.
Kí ló ṣẹlẹ̀, bàbá?
Àní o, kí ni gbogbo orú eléyìí báyìí ẹ?
Bàbá, píjọ owó ẹ̀, kí ló ṣẹlẹ̀, bàbá?
Kí ni gbogbo orú eléyìí báyìí ẹ? Kí ni gbogbo orú eléyìí?
Do something, bàbá, kí ló ṣẹlẹ̀? Owó wọn ti gẹ pa.
Àmọ́ pé téèyàn bá sọ pé òun ò ṣe oògùn kà mọ́, àwọn tó fẹ́ jẹ́ wọn ò ní jẹ́ kí èèyàn sinmi. Ṣé mo tọ́ yín ni? Ṣé mo tọ́ yín ni? Ó ní nǹkan tí mò ń sìn kí n tó máa sin Jésù. Ẹ wá gbọ́ o. Káwọn ni mo lè fọ́ mú yín. Ewé àpòrú pàṣẹ kó pàṣẹ fún yín kẹ́ ẹ má lè fọ́n. Bí erin bá wọgbó, kìjìrì àmúgbó. Bí ẹ̀fọ́ bá wọ ọ̀dàn, kìjìrì àmọ́dàn. Ọjọ́ tí ẹṣin bá wọ̀lú ní kìjìkìjì rẹ̀ múlu. Kí kìjìkìjì èmi alàgbà tí ò gba nonsense kó mú yín kẹ́ ẹ má lè sọ̀rọ̀. Bórú má já mọ́bìnrin lọ́wọ́, iyè inú à lọ ni. Kí iyè inú yín ó lọ, ó lọ, ó lọ lórúkọ Jésù náà ni. Ẹ wá gbọ́ o, mi ò bá yín jà o, mi ò bá yín jà o, mi ò bá yín jà o. Ẹ wá gbéra báyìí, àsákú ní tọgbá, àrìnsọnù ní tọ̀kù, iná ọmọlágídí kì í dùn. Bókété bá yọ níwò ẹ̀, ó máa mórí légbó ni. Ibi tí ọ̀gẹ̀dẹ̀ bá wó sí, ibẹ̀ náà ló ń rà sí. Ibi tẹ́ ẹ bá sáré tó bá fi rẹ̀ yín, ibẹ̀ ní kẹ́ ẹ kú sí. Ó yẹ ẹ máa lọ.
Olè ẹni ká máa lọ. Alágbàgbàgbàgbàgbà ni àyè máa lọ náà ni, àbí kí lẹ sọ?
Ẹ máa lọ.
Ẹlẹ́sẹ̀ yìí ṣe. Ẹ gbéra lè jáde.
Ọjọ́ tí bá bọ́ ọmọ tiẹ̀ ló ń rìn, ọjọ́ àgùntàn bá bímọ tiẹ̀ ló ń rìn, ọjọ́ gàràwó gàràwó ní sọmọ àgùntàn. Ẹ dìde. Ní orúkọ Jésù, ẹgẹ́ ní ẹlẹ́jì yín ní orúkọ Jésù. Àwọn ọmọ ẹ wá, ẹ wá sálọ. Kò sí nǹkan kan, gbogbo nǹkan ti yanjú ní orúkọ Jésù, kì yóò sí aburú kankan. Madam, ẹ wo, ẹ má dá wọn lóhùn jàre. Àwọn ará abẹ yẹn, bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Jésù Kristi tẹ́ ẹ rí yẹn, òun ni olórí ohun gbogbo. Ẹ bá mi gbé Bíbélì yẹn. So ẹ jẹ́ kí wọ́n ṣí ilẹ̀kùn yẹn ká lọ bẹ̀rẹ̀ àdúrà.
Ẹ tí yọ fìlà orí ròyìn.
Ẹni?
Fìlà.
Ah, ok, ẹ wo, ẹ má bínú jàre. Ṣe rí ọ̀rọ̀ àwọn èèyàn yẹn, ẹ bẹ́ẹ̀ yẹn bá ń lọ sógun, ó gbọ́dọ̀ wá rántí pé òjò lè rọ̀. Ẹ ó yá, ẹni kan ṣí ilẹ̀kùn.
Ah, ní oríta bíi tá a bá tó yìí, ẹ jẹ́ ká máa lọ wúlí. Ká máa lọ wúlí. Mo ní ká máa lọ wúlí.
Ló ń jẹ́ wúlí.
Ẹ jẹ́ ká máa lọ wúlí. Ẹyin àdúrà nù.
Torí àdúrà lẹ ti wá láti ìlú òyìnbó.
Ẹni bẹ́ẹ̀ ẹyin lóyìnbó nù, mo ní ká máa lọ wúlí.
Ìwọ sí, ẹ jẹ́ ká ṣe prayer yẹn, má yẹ kí èṣù lò wá. Èṣù lágbára, kò ní gbàlà.
Òwò ẹja máa lọ, mọ́mì, ẹja máa lọ.
Ìwọ náà ṣe é kó dẹ̀ pé kò mọ̀ wí. Madam, madam, ẹ̀gbọ́n o, Jésù Kristi ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀.
Ha, alàgbà, ẹ àṣetí ọmọkùnrin ò tó tàlà wá fẹ́ gbà.
Ẹ̀ ta láwa la gbàgbà bẹ́ẹ̀ yìí. Ah, Ọlọ́run, òkú iṣẹ́ o.
Jésù Kristi yóò dáríjì yín torí pé ọmọ Ọlọ́run ni èmi ń ṣe. Ẹ mú mi wá síbí láti wá ṣe àdúrà. Kí ló wà ń bẹ̀? Jésù nìkan ni mo ní ní bàbá o. Jésù nìkan ni mo ní ní bàbá.